Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú àmóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ẹsẹ̀ lóníròyìn. Ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún fún tọjọ́ 25 oṣù kẹta ọdún 2022 tá a wà yìí. Ń ṣe nílé ẹjọ́ ń hó hẹ lásìkò yìí lórí ẹ̀rọ ẹjọ́ Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn. Fáṣọlá ṣàlàyé pé òun ṣetán láti díje fúnpò ààrẹ lọ́dún 2023. Ń ṣe ni ìkáyọ̀ọ́kè ló ti bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń wo ibi tí igi òwò sí lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó fẹ́ yanṣẹ́lódì lọ́la òde yìí. Iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ àyẹ̀wò tó lọ́ọ̀rìn lórí ọmọ mẹ́ta kan tó dàwátì níléèwé kan nílùú Àbújá. Nnamdi Kanu ti ń béèrè fún bílíọ̀nù 25 náírà láti fi ṣòwò gbàmọ́bínú lọ́wọ́ ìjọba Buhari. Ìyàwó Obiano ló ti ń tọrọ àforíjì lọ́wọ́ Ebelechukwu báyìí látàrí rògbòdìyàn tó wáyé lásìkò tí wọ́n ń ṣèbúra fún Soludo. Ìyálọ́mọ kan ló fi ọwọ́ ọmọ rẹ̀ jóná látàrí pé ọmọ rẹ̀ ó jẹ ẹja 18 nínú ẹja 19 tí ń bẹ nínú ọbẹ̀. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì BGI. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi yé ni wípé ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè ló ti bẹ̀rẹ̀ báyìí nílé ẹjọ́ tí ń bẹ nílùú Òṣogbo tí ń ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tó sì bẹ̀rẹ̀ láti aago 10 kù ìṣẹ́jú 18 lówùúrọ̀ òní. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni nǹkan ti bẹ̀rẹ̀ sí oe nínú ilé ẹjọ́ pẹ̀lú bí àwọn ẹ̀rí kan tí wọ́n tún padà mú sóde ni wọ́n ti fi ń tako ẹ̀rí ìṣáájú eléyìí tí wọ́n fi ń ṣègbè fún Timothy Adégòkè. Àmọ́ báyìí tí àwọn ẹ̀rí míì tó ń jáde tó ti wá ń padà ń dúró tako Timothy Adégòkè fúnra àtàwọn mọ̀lẹ́bí tó ń ti àwọn tí ń ṣègbè fún un lásìkò yìí, nìròyìn ti fi yé ni wípé ń ṣe ni àwọn ẹ̀rí tuntun míì eléyìí tí wọ́n padà bẹ̀rẹ̀ sí wọ́gi lù ló jẹ́ pé ọ̀rọ̀ ti mú kí nǹkan ó ẹ̀ níwájú ìjókòó ilé ẹjọ́ láàárọ̀ yìí. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ iṣẹ́ àtilégbèé lórílẹ̀‐èdè Nàìjíríà, Babátúndé Fáṣọlá, ti sọ wípé òun ṣetán láti díje dupò ààrẹ. Èyí ló jẹ jáde lẹ́yìn òrùn ọ̀rọ̀ tí ń lọ káàkiri wípé Fáṣọlá ló ṣetán láti díje dupò ààrẹ lọ́dún 2023, léyìí tí òun fúnrẹ̀ tó sì wá padà fọ́n sóde. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó yìí ló fi eléyìí sóde fáwọn oníròyìn wípé lórí ìpètèpèrò eléyìí tí àwọn kan ní òun ṣetán láti díje dupò ààrẹ lọ́dún 2023, ló ti ṣàlàyé pé ipò ààrẹ eléyìí tó ń fẹ́ díje dupò rẹ̀ ni yóò jẹ́ nínú yàrá tòun. Ó ṣàlàyé wípé ipò ààrẹ tóun fẹ́ lọ jẹ yìí ló jẹ́ láti lè fi jà ààrẹ lórí àwọn ìyàwó àtọmọ tòun tó jẹ́ pé wọ́n sì ti ń retí òun ní ìpínlẹ̀ Èkó tó ń bá ti kú nípò mínísítà eléyìí tó ń dìmú yìí láti wá máa jẹ ipò ààrẹ lọ́ọ̀dẹ tòun. Ń ṣe ni ìkáyọ̀ òkè lọ lọ́wọ́ pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń wo bíi tígi òwò sí lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, pẹ̀lú bí àwọn ọlọ́pàá kan tí wọ́n jẹ́ ipò tí wọ́n wà nípò kéékèèké ṣe bẹ̀rẹ̀ sí fapá jánu tako àwọn ọ̀gálọ́gàá ọlọ́pàá wípé ń ṣe ni àwọn sì ń dúró lórí àti yanṣẹ́lódì eléyìí láti lè fi ṣèkìlọ̀ fúnjọba lórí ohun tí wọ́n pè fún nínú tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn wọn àti lórí ohun tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn léyìí tí wọ́n fẹ́ kí ó jẹ́ 100,000 náírà ó kéré tán Fún wọn láti lè máa lò lórí ọ̀rọ̀ nǹkan náà ló ti mú kí àwọn ọ̀gá lọ́gàá níléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ti bẹ̀rẹ̀ sí sáré sókè sódò nípa bí a ti ṣe rí ọ̀gá àgbà yan fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Alkali Baba, eléyìí tí ti ń lọ jákèjádò ilẹ̀ Nàìjíríà, lọ kàn sí àwọn tó jẹ́ ọ̀gá lọ́gàá ọlọ́pàá kéékèèké míì, eléyìí tó ní ń ṣe ni kí wọ́n rí i dájú pé gbogbo ọlọ́pàá pátá ló wà lẹ́nu iṣẹ́ ní ọ̀la òde yìí, léyìí tí wọ́n ti ń pètèpèrò láti bẹ̀rẹ̀ sí yan iṣẹ́ lódì lórílẹ̀‐èdè yìí, tó sì ní ó máa jó ohun tó máa buni kù gbà bí àwọn ọlọ́pàá bí wọ́n bá ilé yanṣẹ́ lódì lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́rìn lórí bí àwọn ọmọ mẹ́ta kan bí wọ́n ṣe pòórá nílé ẹ̀kọ́. Lọ́wọ́ kan ní iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó olùdásílẹ̀ iléèwé náà tó ń tàwọn olùkọ́ tí ń bẹ nínú ọgbà iléèwé ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá olúlẹ̀ yìí Àbújá ló fi àtẹ̀jáde kan léde tó ń ṣàfihàn wípé lóòótọ́ làwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ ìyá kan eléyìí tí wọ́n jẹ́ mẹ́ta níye ni wọ́n dédé pòórá kúrò nínú iléèwé ní agbègbè kan tí wọ́n ń pè ní Kabusa ní agbègbè kan nílùú Àbújá, léyìí tí wọ́n sì ní ìwádìí tó lọ́ọ̀rin ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ lẹ́yìn ìgbà tó di pé ìyálọ́mọ ọ̀hún lọ léèwé láti lọ kó àwọn ọmọ rẹ̀ wálé. Àmọ́ nígbà tó dé léèwé tí kò sì padà rọ ọmọ kankan kó wálé nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tó ní sínú ọgbà léèwé náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Josephine Adeh ló wá ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni wọ́n ti ráwọ́ tó olùdásílẹ̀ iléèwé náà tó ń ta àwọn olùkọ́ tí wọ́n sì wà ní ibi tí wọ́n fi hàn síná, tí ìwádìí tó lọ́rìn nípasẹ̀ ẹ̀ka ìfimúfínlẹ̀ ń ṣiṣẹ́ tọpinpin lórí ọ̀rọ̀ àwọn ọmọ náà. Orúkọ àwọn ọmọ ọ̀hún ni Marvelous, Alex àti Rehoboth Sunday, eléyìí tí wọ́n wà nílé ẹ̀kọ́ kan tí wọ́n ń pè ní Star Child Academy tí wọ́n pòórá. Nnamdi Kanu ló ti ń pè fún bílíọ̀nù 25 náírà lọ́wọ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Nnamdi Kanu ló jẹ́ adarí ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, léyìí tí ó sì ń béèrè fún bílíọ̀nù 55 náírà lọ́wọ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti fi ṣe gbàmọ́bínú, gẹ́gẹ́ bí ohun tí ẹni tí ṣe agbẹjọ́rò Nnamdi Kanu fi sóde, ìyẹn Aloy Ejimakor, nínú ìwé ẹ̀sùn kan eléyìí tí ó kọ tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe gbé wá ní pàkàyàká láti ilẹ̀ Kenya lọ́nà àìtọ́ àti títí pa sí àtìmọ́lé, léyìí tí wọ́n ní ó ti ṣàkóbá tó lágbára fún ìlera rẹ̀, ìgbé ayé rẹ̀ àti ìrònú rẹ̀ lọ́wọ́ tá a wà yìí, tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún oníròyìn náà ti ṣàlàyé pé àwọn tí ń béèrè fún owó tó jẹ́ bílíọ̀nù 25 náírà láti fi ṣe gbàmọ́bínú fún Nnamdi Kanu lásìkò yìí. Ẹ̀wẹ̀, ìyàwó gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Ebelechukwu Obiano, ó ní ó ti tọrọ gáfárà lọ́wọ́ Bianca Ojukwu tí í ṣe ìyàwó Chukwuemeka Odumegwu Ojukwu, eléyìí tí wọ́n jọ ní gbólóhùn asọ̀ lásìkò àsìkò tí wọ́n ń ṣe ìbúra fúnni fún gómìnà tuntun, ìyẹn Charles Soludo ti ìpínlẹ̀ náà. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni ìyàwó Obiano ti bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì gbà lọ́wọ́ ẹni tí í ṣe Bianca báyìí, tó ń ti gbogbo àwọn tó wá síbi ayẹyẹ náà wípé kí wọ́n má bínú, kí wọ́n sì jìbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ lásìkò yìí láti lè fi yèdénú lórí ìwà eléyìí tí àwọn wù lásìkò náà tí òun àti ìyàwó Ojukwu táwọn fi bẹ̀rẹ̀ sí bára wọn táwọn ní gbangba òde lásìkò náà. Lákòótán, ìròyìn fi yé ni pé ọwọ́ ti tẹ ìyálọ́mọ kan eléyìí tó jó ọwọ́ ọmọ rẹ̀ níná pẹ̀lú bó ṣe ti ọwọ́ ọmọ ọ̀hún méjèèjì bọnú omi gbóná, lẹ́yìn ìgbà tó di wípé ọmọ ọ̀hún ó bọ́ sínú ìsásùn ọbẹ̀ tó sì mú ẹja 18 jẹ nínú ẹja 21 eléyìí tí ìyá rẹ̀ ti pèsè láti tà gẹ́gẹ́ bí olóúnjẹ lọ́jọ́ náà. Ìròyìn fi yé ni wípé ìyá ọmọ ọ̀hún ní jẹ́ Tina Idorien, eléyìí tí ó ń gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Ansa ní Calabar nípínlẹ̀ Cross Rivers. Ìròyìn fi yé ni pé wọ́n ti gbá obìnrin ọ̀hún mú látàrí pé ọmọ rẹ̀, ọmọ ọdún 5 obìnrin ọ̀hún eléyìí tí ó jó ọwọ́ rẹ̀ níná pẹ̀lú bó ṣe ti bọnú omi gbóná náà ni ó jẹ́ ìwà ìkà tó sì jẹ́ ìwà tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà ni àwọn ẹ̀ka Ẹ̀ka tó wà fún ọ̀rọ̀ àwọn ọmọdé ló ṣàlàyé pé ọmọ ọ̀hún fúnra ẹ̀ ni ò tí ì jẹun lọ́jọ́ náà ṣáájú kó tó mú ẹja jẹ lọ́bẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kan máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ilé ẹjọ́ ń hó ẹ lásìkò yìí pẹ̀lú bí wọ́n ṣe ń wọ́gi lé àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó ṣáájú tí wọ́n gbé tako Adédọ̀yìn. Lọ́wọ́ kan náà ni mo tún mú wá fún yín wípé Fáṣọlá ti ṣàlàyé lórí ipò rẹ̀ fún bóyá yóò díje fúnpò ààrẹ lọ́dún 2023. Mo tún mú wá fún yín wípé ìkáyọ̀ òkè mọ̀ tún ti bẹ̀rẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú bí wọ́n kò ṣe mọ ohun tí yóò ṣẹlẹ̀ láìpẹ́, bóyá wọn yóò yanṣẹ́lódì. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí tanná wádìí àwọn ọmọ mẹ́ta eléyìí tó pòórá nílé ẹ̀kọ́ kan nílùú Àbújá. Ẹ̀rí gbọ́ wípé Nnamdi Kanu ti ń béèrè fún bílíọ̀nù 25 náírà lọ́wọ́ ìṣèjọba ààrẹ Buhari. Mo kà á fún yín wípé ìyàwó Obiano ó ti tọrọ àforíjì lọ́wọ́ Ebelechukwu Ojukwu fún ìwà gálámọ̀sá eléyìí tó wù lásìkò ìbúra fúnni Sòlúdò. Mo tún mú wá fún yín wípé ìyá lọ́mọ kan eléyìí tó ju ọwọ́ ọmọ rẹ̀ níná ní ọwọ́ ti bàbá yìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntì dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká tó fi lè pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.